Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba kan tí ń bẹ. Abẹ́ arọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará alẹ́ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbà ìkìyàmọ̀. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa ikú. Ikú ìní Lárúbá ń pè ní almaut. Almaut, ikú. Kò sẹ́ni tí ò ní ikú. Àtọba, àtàfà, àtẹjí òfá, àtọlówó, àtọlóyè, àti kéèké, àtàgbà, àtobìnrin, àtọkùnrin, kò sẹ́ni tí ò ní kú. Ọlọ́run ní gbogbo wa pátápátá á kú. Kò sẹ́ni tó lè jiyàn torí kèfìrí gan, àtàwọn ọ̀tọ̀ Ọlọ́run gan, àtàwọn tí wọ́n ní òsọ́ Ọlọ́run gan, àwọn náà gbà pé ní kú ń bẹ, òótọ́ ní kú, ó dájú. Èyí táwọn á ń sọ̀rọ̀ lé lórí ní pé ní kìí ṣe nípa pé ní ikú dájú. Kí la gbọ́dọ̀ ṣe tí kú wọ́n fi dáa, tí kú wọ́n fi dùn, tí ó fi níyì? Ìlọ̀rọ̀ tá ń sọ kìí jẹ́ pé ní bóyá àgbà, bóyá àgbà, kò sẹ́ni tí ó gbà, àfẹ́ni tí ò bá lọ́pọlọ lókù, ẹni tó bá ya wèrè, wèrè gan mọ̀ ìpé ní kú ń bẹ. Àìmọye wèrè tó bá rí mọ́tò tí ó sá. Torí náà kọ́ ẹjá àgbà ìpé ní kú ń bẹ. Kí là ń wá ń ṣe ní dáadáa, lóore, ní tó kún, ní tó yẹ kíkú wo bàdá? Ànábì wa Muhammad, Ọlọ́run yọ ẹ̀mí rẹ̀, oṣù ló nífẹ̀ẹ́ jù, kò síbí rẹ̀, ààlẹ́ nínú rẹ̀ mọ́, ó sì ti padà. Tẹ́nìkan bá ń bẹ tí ó bẹ láyé tí ò ní kú, ó ní Ànábì wa Muhammad. Àwọn ànábì yòókù náà kú. Ànábì Suleiman, Ọlọ́run ṣe ọ̀rọ̀ àti ọlá àti oyè àti owó àti agbára, ó sì fún Ànábì Suleiman. Kì í sọ máa Ádámù ń darí, tó imá àwọn àlùjànnú ń darí wọn, ẹja nínú omi, kankan, ẹyẹ tí ń bà tí ń lọ tí ń bọ̀, ń gbédè wọn, òun náà kú náà ni, òun náà àákú náà ni. Kí là ń wá ń ṣe tí ó jẹ́ rẹ̀ fún àtàbákú? Ẹja máa ṣe dáadáa. Ọlọ́run ní gbogbo wa làákù. Ọlọ́run ó sì san ẹ̀san fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni ó bá wò gbáradì, tó ṣe gbìyànjú, tó gbáradì, tó ṣe ìgbìyànjú lóríṣiríṣi ní ti dáadáa, Ọlọ́run ní tó wá wọnú, táwa gbé wọnú àlùjánnà, wa udkhila àlùjánnà, kì í jẹ́ pé lọ́wọ́ nítorí iṣẹ́ rẹ̀. Ọlọ́run wá sọ pé lọ́dà náà, ní tó ti ṣe ńlá wò, wá wọnú àlùjánnà. Wa udkhila, agbéwọ̀, kì í ṣe torí iṣẹ́ rẹ̀. Eléyìí ló yanjẹ́. Torí náà kọ́, ẹjá bẹ̀rù ikú, ká ṣe dáadáa. Torí gbogbo bí tá a bá wò wà, ikú ó kà mọ́ bẹ̀. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́ ṣàìsekú ikú wa, ikú re, ikú dáadáa, ikú tá lọ rèé pàdé Ọlọ́run ọba nínú ìdùnnú àti yọ́nú, kó wá fi asúnà ọgbà àlùjánnà. Àwọn wá ń pe àkíyèsí wa fún àwọn tí a ń gbè lẹ́yìn àwọn èèbó tí ò nífẹ̀ẹ́ wa nípa tó ṣẹlẹ̀ nípa Twitter. Àwọn èèbó ò fẹ́ kọ́kàn àwọn balẹ̀, ò nífẹ̀ẹ́ sí wa, ò nífẹ̀ẹ́ wa. Àwọn ọkọ̀ọ̀kan nínú wa tó máa ronú jinlẹ̀ tí a ń gbè lẹ́yìn aburú wọn, tí wọ́n ṣàkíyèsí o. Torí tó bá jẹ́ mùsùlùmí, ó lè jẹ́sẹ̀ ńlá lọ́rùn rẹ̀. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàì fọkàn wa balẹ̀ ní Nàìjíríà àti gbogbo ìlú mùsùlùmí lágbàáyé. Àmín.